Lásìgbà tí wọ́n ṣe record yìí, bàbá Barrister ti wà nú àìsàn tó ń gbé gidi gan, tẹ́nibọ̀ ti ń kànú wọn. Àìsàn yìí làwọn wá fi yọ̀ wọ́n. Wọ́n wá sọ fún ẹ pé mi ò ní jẹ́ kí olókùnrùn kan kó mú ohùn mi lọ sọ́run. Má fi tiẹ̀ kó bá mi, mi ò ní fọwọ́ kàn ẹ́ torí tiẹ̀ ti bá ẹ. Tí Barrister dẹ̀ bá ń gbà yín lóòótọ́, wà lórí seriously sickness.
Ẹ̀yin tèmi o, bó la tún já sí báyìí o? Wọ́n nígbà tí Barrister wà láyé, ọ̀rẹ́ ojú lásán ni Kollington ń bá wọn ṣe. A máa dẹ̀ rí i pé even King Ayinde Wasiu Marshal gan, wọn ò really fẹ́ fi gbogbo taratara bá Kollington ṣe. Ó yẹ gbọ́ lẹ́nu arákùnrin yìí. Ẹ drop like and share.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí tèmi. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ lórí ohun tí a gbọ́ kọjá lọ. Wọ́n ní àwọn General Kollington Àyìnlá ní àwọn ò bá ti sọ̀rọ̀, ṣùgbọ́n nítorí pé àwọn ti dàgbàlagbà, àwọn ti ń bímọ nílé ọkọ. Ìyẹn gan ni gbòógì nǹkan tó jẹ́ kọ́rọ̀ yẹn rinlẹ̀. Wọ́n ti di grandpa, ṣùgbọ́n bóyá di grandpa yẹn, wọ́n ní táwọn bá fi aṣọ fún wèrè, wèrè á lògbó. Ta ni wèrè tán ní rìfáàsì? Wọ́n wá ní kàkà kí kìnìún ṣàtọ́kùn ẹkùn, kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Kàkà kí àwọn bá kán step down àbí kán fún Barrister, kálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin lè fẹ́ káwọn kan step down fún ilé ni àbí kò lè possible àfi tẹ́ ẹ bá túbà àwọn nǹkan tẹ́ ẹ ṣe. Torí eléyìí, àwọn gbogbo tẹ́ ẹ ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, record tẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn yẹn wò pé ẹ fi ẹ̀jẹ̀ ọmọdé ṣe, ṣùgbọ́n eléyìí grandpa lẹ́wà tẹ́ fi sọ. That is ìjà lára, ìjà lára, ìjà lára, ìjà lára. After all, máa yìí ló wá bá yín, ló provoke yín, ó provoke yín ni kó tó di pé ẹ padà sọ́n stage, ẹ ti kó lọ́n stage pàwátà yìí náà sọ bẹ́ẹ̀ lórí interview. But ẹ jẹ́ ká lọ wo record, ká gbọ́ record tí wọ́n tún fẹ́ sọ lẹ́nu, ká gbọ́ nǹkan tá a fẹ́ sọ.
Kọ́láwọlé Àyìnlá. Èmi ò ní jọ́lọ́ òkùnrùn kan kò mọ́hùn mi ọ̀run o. Èmi ò ní jọ́lọ́ òkùnrùn kan mọ́hùn mi ọ̀run o. Má fi tiẹ̀ kọ́ mi lọ́rùn. Lódì bàbá ẹ̀gàn tó ń tó wú. Mi ò ní fọwọ́ kún tiẹ̀, tiẹ̀ ti bá ẹ o. Ẹ jẹ́ kí n bá kí ẹyẹ sọ̀rọ̀ kó sálọ lóru. Ìgbà tó wà lódìndí èèyàn. Ó tó fọwọ́ padà mí lójú rárá rárá. À ń bèlè ń tè, à ń bèlè ń tè, à ń bèlè ń tè, à ń bèlè ń tè. Ìgbà tó wá dapẹ̀rẹ̀ àjàṣẹ. Lọ́wọ́ fẹ́ mọ́ ṣe bí gidi. Ìwọ kẹ ìwọ bá sí. Ìwọ tó lè dá dúró mọ́. Kọ́ni fún wákàtí 2 o. Kí o tó ṣubú lulẹ̀ gbọ̀nàgàdàn bí àkú ara pa. O tún lẹ́nu bèbè, o tún ṣẹ̀kẹ́ èébú. Mi ò ní fọwọ́ kún tiẹ̀, tiẹ̀ ti bá ẹ o. Kí la bá lọ, kí la bá bọ̀, kí ló tún wí? Ọ̀rọ̀ fújì ǹjọ́ papọ̀ mọ́ ṣe sọ́jà ni? Tàbó ti ní psychiatric diagnosis. Mo rò pórí ẹ̀ ti dàrú ọmọ àfọ̀rí o.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo sọ fún ìtorí ẹ̀ ló jẹ́ fẹ́ analyse ẹ̀, but màá sọ díẹ̀. Lásìgbà tí wọ́n ṣe record yìí, bàbá Barrister ti wà nú àìsàn tó ń gbé gidi gan, tẹ́nibọ̀ ti ń kànú wọn. Àìsàn yìí làwọn wá fi yọ̀ wọ́n. Wọ́n wá sọ fún ẹ pé mi ò ní jẹ́ kí olókùnrùn kan kó mú ohùn mi lọ sọ́run. Má fi tiẹ̀ kó bá mi, mi ò ní fọwọ́ kàn ẹ́ torí tiẹ̀ ti bá ẹ. Tí Barrister dẹ̀ bá ń gbà yín lóòótọ́, wà lórí seriously sickness, ó wà lórí sick, seriously sick, serious sickness. Ó tún wá fi jẹ́ ká mọ̀ pé ìwọ tó ò lè kọrin fún wákàtí 2 tí wàá fi ṣubú lulẹ̀ gbaragada bí akúwárápá sínú record ní nǹkan tẹ́ pé ó dẹ̀ ń ṣẹlẹ̀ sẹ́ni ẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, tẹ́ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ni ẹ̀ ń sọ ń gbà yẹn bígbà tó ń sàsọtẹ́lẹ̀ pé ó fẹ́ kú, gbogbo yẹn ń wò pé Ọlọ́run tẹ́nibọ̀dì ń ṣàdúrà fún, Ẹ jẹ́ pé ayín lọ́rẹ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ẹ dẹ̀ sọ léyìí sí, ẹ dẹ̀ ń sọ léyìí sí. Ẹ sọ pé ìwọ tó ti ní psychiatric diagnosis. Mo rò pé orí ẹ ti dàrú, mo rò pé orí ẹ ti dàrú. Ọmọ afọ́rí o, ọmọ afọ́rí fún bàbá bàbá, ọ̀gá ẹ, ọ̀gá èèyàn tó tún jùyàn lọ. Ẹ wá ní kí n máa analyse ìwé ní fẹ́ analyse níbẹ̀. Mo ń sọ pé General Kollington Àyìnlá nídìí àti tọrọ àforíjì nínú fújì. Gbogbo ìpinnu àfojúdi garagara gàràgàrà, kápẹ́jì kárù kákákárù kágbégbáàrù, káta aṣáájú nípa, ká má mọ̀ pa aṣáájú ẹnìkan jù mí lọ, ká má ti torí ọ̀rọ̀ aṣáájú, ká má torí pé afẹ́ lé aṣáájú wọlé, ká má sọ̀sọ́kùsọ. General Kollington Àyìnlá ló mú ọdún fújì. I still repeat it, àfikún bẹ̀bẹ̀. Ẹ wo, ẹjá pàdé nínú apá ní ìpín kẹta, ìpín kẹta, apá 11. A máa fòmùjú ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ó dàbọ̀.